Play. The transporter wey be say na money.
Oga, push this thing.
Oga, push ah.
Come push am for ah.
Ah. Ah. Omo, this one is too much. Ah.
Kẹ́hìntì ọlẹ́rẹ̀ dédé yín wọn ẹ ti tìrè dédé mi yóò yẹ kẹ́ ẹ ní onẹ́rì ẹ ti fi jápọ̀ dédé obìnrin tán.
Ìyá àgbà, kí ló ń ṣe yín náà? Ṣé ẹ̀yin lè dá mọ́tò yìí tì ní káwọn Ẹ ṣẹlẹ̀ tí a ó yẹ wá bọ́ síbẹ̀ kẹ́ wá tì.
Ẹ ń fojú dì mí. Ìrẹ́gbà tirẹ̀.
Ẹ bọ́ síbẹ̀.
Èmi.
Ẹ bọ́ síbẹ̀. Ìyá, mo fọ́ o, ẹ fìdí tì.
Ìrẹ́pọ̀ morúkọ yẹn ń pè mí ṣá, wọ́n fìdí já of Africa.
Ìdíjà of Africa.
Láyé pé.